Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ah, wọ́n ní obìnrin ló wà nídìí ẹ̀, wọ́n ní ọwọ́ ayé ni. Àwọn kan tún sọ pé nígbà tí Ògògó fẹ́ jáde láyé, ipò pọ̀ àdó. Ṣé àdó agbára la máa pè é ni? Ṣé òtítọ́ ni àbí irọ́? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí a ṣe máa ṣe lórí ìkànnì yìí pé táwọn ò bá ti rí báyìí, àkúkú ní sọ èyí tá a bá máa sọ gan-an, á ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ èkó tó di pa àmú wá síta fún yín láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pápátá lágbo òṣèré. Gbogbo irọ́ tó bá ń pa káàkiri orí ìkànnì lẹ́ẹ̀tì máa rí òtítọ́ ọ̀rọ̀, nítorí pé òtítọ́ ọ̀rọ̀ ni àwa máa ń sọ. Ṣe rí bàbá wa Awíkonko náà tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí nípa ikú Ògògó nínú àwọn fídíò yìí, ṣùgbọ́n ká tó sojú abẹ́ǹkó, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Awíkonko kí àwa náà tó nà án bẹ́ẹ̀.
Kì í ṣe lágboolé àwọn òṣèré orí ìtàgé nìkan, káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, jákèjádò àgbáyé, òun náà ni a ti ń dárò ọ̀kan pàtàkì láàrin wa, Ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbín. Ká tó rẹ́rìn ó digbó, ká tó rẹ́fọ̀n ń mọ̀ bóyá bàbá dénú ọ̀dàn. Arẹwà ẹyẹ bí ọ̀kín ò tún sí mọ́. Alhaji Taiwo Hassan Ògògó ọmọ kú lódò lódò ọmọ kú lómilómi. Àgbà Òṣùgbó ti fọwọ́ okùn lélẹ̀. Alhaji Taiwo Hassan ti
Is the only one who has
filẹ̀ bora bí aṣọ. Ó dunni, ó káni lára, ṣùgbọ́n èyí tá a fi ń fira wa lọ́kàn balẹ̀ bí tá a máa ń padà rìsọ̀tẹ̀ ẹ̀ sí, tá a padà rìsọ̀fù ẹ̀ sí ni pé àwáyé ikú kan ò sí níbì kankan. Gbogbo ẹni ó wá sáyé pátá ní ọ̀lọ́ alákejì. Àkàndá, gbogbo létà tí kí wọ́n kú ewu ọmọ, bóyá ó pẹ́ ni tàbọ́yá, a máa kí wọn kú délé ńbẹ̀. Gbogbo ọmọ tó ṣe ẹ́ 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 tá a pé káàbọ̀, ọmọ tuntun jòjòló, àlejò ayé ní ó padà panu ọ̀hún mọ́, yọ pajú ọ̀hún mọ́, kò ní lè wí nǹkan kan. Gbogbo ọwọ́ tó kó wáyé ní ọ̀rọ̀ tí ó gan, kò sẹ́ni ó rorú èyí sí Alhaji Taiwo Hassan Ògògó lọ́dún 10 lógún ọdún sí ìsìn. My lovely brothers and sisters, iṣẹ́ ìwo ló ń ṣe lọ́wọ́ òun? Ara rẹ̀ dápé lónìí, tèmi dápé lónìí. Ikú ò béèrè bóyá ara wá yá àbí ọ̀yá. Olórin kan kọ, ikú bẹsẹ̀ àánú bẹsẹ̀, gbàjẹ́ ti kú ikú apani, béèyàn jẹ́ tànà àná gbọmọ. Ó pé wa ká jẹ́sẹ̀ ikú ká má jẹ́ tànà.
Bó ti wù kẹ́ni ẹni ó dàgbà tó, a kì í fẹ́ kí wọ́n lọ. Alhaji Taiwo Hassan Ogogo, at the age of 66 years, ọmọdé ara ẹ̀, ògo sì ń tàn lọ́wọ́, kò wọ́ mi. Àfi lónìí tíràwọ̀ ńlá já, ògùn náà wọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbẹ̀mí Ògògó? Kí ni ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tá a sọ gbogbo nǹkan di business? Kí ló dé tá a mọ ibi tó ti yẹ ká sọ̀rọ̀ àbí ibi tó ti yẹ ká panu mọ́? Kí ló dé tá a mọ àkókò tó yẹ ká sọ̀rọ̀ àtàkókò tó yẹ ká panu mọ́? Oríṣiríṣi nǹkan ń lọ lórí ìtàkùn ayélujára. Ó wà very very disturbing. Lórí ọ̀rọ̀ àìsàn Taiwo Hassan Ògògó, àwọn kinní kan mo gbàgbó lọ, àwọn kinní kan mo móògùn lọ. Ọlọ́run ọba mi àṣekánmọ́kù, ọba tá a tó dá lẹ́bi, ọba tá a tó pèpè ọwá jẹ́jọ́, torí pé kò sẹ́nìkan tó lágbára lórí ẹ̀mí ẹ̀ láàrin gbogbo wa. Òkú ń sunkún òkú ni, akásọlérí ń sunkún ara wọn. We have no power, no might láti prevent ikú, láti protect ara wa. Ẹ lágbájá ìbá tí kú, ká lówó wà ní owó ń bẹ ńlẹ̀. Ikú yarí, ó lòun ò gbowó ni. Alápàdúpẹ́ bí Ọlọ́run ọba mi ò sí. Bó bá dárọ̀ lánàá ìsìn, mo máa sọ pé àkàndọ̀rọ̀ Awíkonko ọmọ jẹ́ èèyàn mọ́, kò mọ̀ sí láyé mọ́. Oh, that man has gone. Ah, ìyá, ah, ó dẹ̀ ṣètò lánàá o. Ntí ó gba orí ìtàkùn ayélujára nìyẹn. Kò sí nǹkan tẹ́nìkan kò ṣe sí i. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ kú, nǹkan kò ṣẹlẹ̀. Bàbá àrà lọ, ah, má yí ò gbọ́dọ̀ kú, má yí ò gbọ́dọ̀ lọ. Bàbá àrà lọ, nǹkan kan ò tẹ̀tẹ̀ ò torí ẹ̀ kó hù. Ìrètí lọ, lúkúlúkú bàtà sí. Yomi Ògúnmọ́lá, Fúnmi Martins. Ẹ̀rẹ́gbẹ́ fún wọn tán o, wálé làwa mi ò wá mọ́, Túbọ̀sún ò lè súnmọ́ o, Yẹmí Ajídé ò lè jíde mọ́, láàrin ká ò lè rìn ká mọ́, ó kàn wúra kàtà ń sunkún lásán, ọ̀rọ̀ dòde fún ni. Lára mi ò kan ra rí o, lára mi ò kan ra rí, àfìgbà tí lára dẹ̀ ń kanra. Aláwìyé Ẹ̀gbá ò lè jíde mọ́, Gòkè Babalọ́lá gan ò lékè, gòkè kan ń wò sú. Ńgbà Fúnmi Martins kú, kò sẹ́ni ó rorú èyí sógògó. Àdúrà là ń ṣe lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn ń làwọn àáfàá ńláńlá ni wọ́n ṣètò àdúrà on behalf of Taiwo Hassan Ògògó. Gbogbo òṣèré orí ìtàgé ló pé tán síbẹ̀. See love. My first question: mélòó nú àwọn èèyàn wọ̀nyí ló mọ̀ wípé nǹkan ń ṣògògó, including Alhaji Yinka Quadri àti bàbá wa Jídé Kòsọ́kọ́? How many of them ńlọ́mọ̀ pé nǹkan kan ń ṣe Ògògó kó tó wá di pé ó wọ Ògògó lára? Torí pé pariwo síta nìsín láàrin ọ̀sẹ̀ kan péré ni. Ìgbà tá à ń fọkàn sí wípé àìsàn ọ̀hún yóò fi Ògògó lẹ̀ náà lẹ́lẹ́ran tu. Lásìkò tá à ń gbàdúrà, àwọn ti gbé wọlé sí abẹ́ o, ẹ máa gbàdúrà o, kọ́lọ́run jẹ́ ó wà successful. Ìgbà náà la pàdánù Ògògó, ó dágbére fáyé ní dédé aago 3 ọ̀sán òní. Àkàndá mo já mi lójú bíi tóótó. Ntọ́sáré wá sórí ẹ̀mí mi náà ni pé ilé ayé ọ̀nà rèé o.
Ká wálé ayé, ká ṣiṣẹ́ takuntakun, ká gbìyànjú àti nípa, ká má dàbí ejò tó kọjá lórí àpáta. Kíkú ó dé, ká wá pé ọmọ lọ kó lòun ọ̀gbà níṣẹ́, àní mo fẹ́ wá mú ọ ní. Mọ̀lẹ́kà tí jí ní kùtùkùtù òwúrọ̀, ó yálé láàárọ̀ yóò jí ògògó. Mọ̀lẹ́kà tí mú ní sùn ló ń sọ pé òun ṣíwọ́ ọṣẹ́. Ó lóun ṣíwọ́ ọṣẹ́, òun ní fún tàárọ̀ láláǹfààní láti jí. Mo wá gbọ́ròyìn tó bà mí lọ́kàn jẹ́ níbi tẹ́lẹ́kùn ti ń sunkún làwọn èèyàn kan ti ń ṣe business. Ìran káàárọ̀ òjíire, kí ni ń ṣe wá? Kí ni ń yọ alẹ́ nu? Kò sóore abẹ́lẹ̀ mọ́, kò sóore kọ̀kọ̀ mọ́, kò sóore ká dúró dàsìkò ọpẹ́ mọ́. Orí pa afẹ́ gboríyìn lójú ẹsẹ̀ là ń bá káàkiri. Ó wà very very painful. Eré bẹ́ẹ̀dùn lẹ̀ ọ̀dọ̀lẹ̀ ìyẹn àjànàkú là á yògbó, ogbó dàkòkò lọ́lẹ̀. Ògògó, Ògògó tick many boxes. Very good and kind man, very cool man indeed. Ẹni tó fẹ́ kílé ayé everybody tó bá wà ní surroundings ẹ̀kọ́ better. Àgbà òṣèré kan ṣoṣo tí mo rí tí máa ń pìtì ẹ̀ tí ń bọ̀ lẹ́yìn, ó múlẹ̀ ayé bẹ́ńtín, kì í sọ̀rọ̀ púpọ̀, gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ nínú eré orí ìtàgé ni. A very strong man, abẹ̀sẹ́kù bí òjò, arẹwà lọ́kùnrin. So kí ló ṣẹ́kù láyé? Màá play fídíò kan. Èmi àtẹ̀yìn ọ̀jọ̀ gbà wípé ó lágbára pọ̀, pélé ayé yìí lágbára pọ̀. Ókè o, ọmọ Alhaji Taiwo Hassan pariwo síta, àwọn fẹ́ni tí ó bá wọn tọ́jú bàbá wọn, torí pé àwọn dókítà kan ò fẹ́ tọ́jú ẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ìyá àti bàbá mi ti ń bẹ ń bí mọ̀ pé tí dókítà ò bá ti fẹ́ tọ́jú èèyàn mọ́, kò sátúnṣe mọ́ nìyẹn. Wọn fẹ́ kẹ́niyẹn ó dákẹ́ sọ́dọ̀ wọn. Because to the best of my understanding, kò sẹ́ni tí ó gbé Ògògó lọ sọ́dọ̀ quack doctor, ọ̀dọ̀ àwọn professionals náà gbé lọ. Tán bá ti wá reject ẹ̀, ó ti túmọ̀ sí pé onítọ̀hún ò lè yé. Ṣùgbọ́n wọn ò fẹ́ sọ fún pé kò lè yé. Ntí yóò wà lọ́kàn wọn ni pé àmọ́ sí Ọlọ́run o, ṣùgbọ́n medically damages yìí ti kọjá bẹ́ẹ̀. Ntí ó jẹ́ káwọn doctor gbogbo, they will all love Igbo, they will all love Ògògó. Gbogbo wọn ló máa máa sáré, wọn máa máa forí gbárí ni pé Ògògó ni nǹkan ń ṣe. Àfi ò ní pé gba lọ́jà ká mọ̀mọ́ tìyà ojú ò ní pé gba lọ́jà ká mọ̀mọ́ tìyà ẹni. Àfi ò ní wọjà ká mọ̀mọ́ Ògògó ò lè débì ká mọ̀mọ́ pé Ògògó ló dé. Bóyá àwọn ọmọ ayé àtijọ́ o, bóyá àwọn ọmọ Gen Z o, kò sẹ́ni tí ò dógògó mọ̀. Bọ́ọ̀ bá wo Ògògó, òwò pósítà ní. Bọ́ọ̀ bá wo Ògògó, òwò sinimá rí ni. Sóò wo fíìmù rí rárá ni. Yàtọ̀ sí pógògó ń ṣeré orí ìtàgé, akéwì ńlá ni, tálẹ́ǹtì ni. Torí pọ́mọ Ògògó dẹ̀ wá sọ wípé àwọn ò tọrọ owó o, ẹni tí ó mọ èèyàn kan, tí ó mọ èèyàn kan, tàbí ẹni tó mọ nǹkan kan, tàbí tó mọ ẹni tó mọ nǹkan kan tí wọ́n sọ fún wọn, tí wọ́n wà tọ́jú ẹ̀.
More than 5,000 èèyàn ló jáde tán láwọn fẹ́ tọ́jú Ògògó. More than 5,000. Live broadcast ni. Is this live broadcast? Live broadcast ni. More than 5,000 èèyàn ló jáde tí wọ́n láwọn fẹ́ tọ́jú Ògògó. Yínká Quadri, Alhaji Yínká Quadri àti daddy wa Jídé Kòsọ́kọ́, wọ́n jáde ta, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Àwọn ọ̀rọ̀ bí ìṣẹ́ fọ̀tí yín, àwọn ọ̀kan lábùkù, àwọn mọ̀ pé fẹ́ Ògògó lẹ ní, ṣùgbọ́n unfortunately ilé ìwòsàn tó wà á ní láǹfààní láti gbé nǹkan kan lọ bẹ̀. Yorùbá ní ẹbọ kéékèèké nígbà láìkúlà. My lovely brothers and sisters, kọ́lọ̀ wọn má jẹ́ àṣàìsàn kí nǹkan má ṣe wá, kọ́ má ṣẹ̀mí wa. Bí wọ́n bá po ìgbọ̀nsẹ̀ mọ́ nǹkan dúdú tán ní kò fi fá nǹkan lá, ò ní hesitate. Wọ́n bá ní kò fi fọ́kọ̀ mu, ò ní dúró kán wí lẹ́ẹ̀mejì. Ẹni ìjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí yọjú lóòótọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ. Bí wọ́n mú nǹkan kékeré wá, wọ́n lè pè 500,000. Bọ́n mélèé wá, wọ́n lè pé 1.2 million. Bọ́n mélèé wá, wọ́n lè pé $3,000. Ah, kí ló dé? So gbogbo yín arùpẹ́ fẹ́ help wa ni, àmọ́ pẹ́ fẹ́ ṣe business ni. Ẹnìkan gbé nǹkan ló tún sáré bọ́ sórí ìtàkùn ayélujára, wọn ò já wọn wọlé, àwọn dọ́gbọ́n mu wọlé ni. Can you just imagine that? Wà very very disturbing. Àwọn ibìkan bẹ, ọgbọ́n lọ yá bá ń bẹ, àgọ̀là ń bá ń bẹ. Àwọn nǹkan kan bẹ téèyàn gbọ́dọ̀ wí ta rárá. Àwọn nǹkan kan bẹ tí máa ń jẹrà mọ́ èèyàn nú, téèyàn gbọ́dọ̀ jẹ́ kó kú pẹ̀lú òun. Wọ́n ní ẹ má mú wọ hospital, wọ́n ní ẹ má mú nǹkan wọ hospital. Àwọn family dẹ̀ wò pé àyè ṣé mọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tí ó ràn wá lọ́wọ́ lélẹ́yìí, ọ̀dà náà ẹ̀ẹ́dọ́gbọ́n gbé bàbí aṣọ mú wọlé. A ti ṣe bẹ́ẹ̀ rí. Ìgbà mi ò rí Káyọ̀dé Adébóyè, àbúrò olóògbé Gbẹ́ngà Adébóyè, ọ̀rẹ́ mi ni, kọ́lọ̀ wọn bá ń dẹlẹ̀ fẹ́yàn rẹ̀. Olúkáyọ̀dé ó jáde láyé lọ́dún 2005. Mo rèé wo usage lẹ́ẹ̀mejì. Usage dẹ̀ ní visiting time. Bó bá ti dàsìkò tí wọ́n ti tálejò ti wọlé tán, wọ́n ó lè wá jáde. Káyọ̀dé will always call me. Màá bẹ̀rẹ̀ kúkúkú gbẹ̀yìn window wọ́ọ̀dù wọn lọ, màá wọlé síbẹ̀. Tàbá ti ráwọn dókítà àbí nọ́ọ̀sì tán fẹ́ wọlé, ń tún ṣe kúkúkú, ń tún gbẹ̀yìn window, ń tún lọ gọ́ bẹ̀. Bọ́n dókítà bá dẹ̀ bá mi bẹ̀, ẹ wo, mo fẹ́ sáré ránṣẹ́ ni. Because ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn dókítà kì í fi gbà wọ́n láàyè, tán ì fi gbà yàn láàyè, ó wà professional láti protect iṣẹ́ wọn dẹni. Mo rántí lọ́dún náà lọ́hùn, Káyọ̀dé ọ̀jẹun fọ́pọ̀lọpọ̀ ọjọ́ kí n tó débẹ̀. Àǹtí Sáyọ̀ was there, ẹni tí wọ́n bí Káyọ̀dé lé. Káyọ̀dé lébi ń pa òun. N bá dá dọ́dọ̀ àǹtí Sáyọ̀, mo ní, "Àǹtí Sáyọ̀, ó lè bí ń pa òun." Ní, "Ọlọ́run ṣeun, kò jẹ́ láti ẹjọ́ yìí." Béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ó jẹ. Káyọ̀dé lòun ó jẹ jollof rice. Ó kọ́kọ́ lòun ó jẹ yán. Wọ́n bá ní kí n lọ kàǹtí wọn, kí n lọ bá ara yán. Òkè pápátá dẹ̀ ní wọ́ọ̀dù àwọn tó ní tán ló ní àìsàn kíndìnrín wà ń gbà náà. Mo dé kàǹtín, ọwọ́ ọ̀sán ni, wọ́n ní kò sí yán mọ́, kí ló wà? Wọ́n ní jollof rice. N bá pe Káyọ̀dé lórí aago, mo ní kí n bóun ra ẹran kọ́, wọn ní ọ̀sẹ̀ ràn, kí n bóun ra mọ́ínmọ́ín sí i. Mo gbé mọ́ínmọ́ín dé, Káyọ̀dé ń jẹ mọ́ínmọ́ín àti jollof rice. Dókítà kan wá ń kọjá, "Mr. Adébóyè, so jollof rice lẹ́ ń jẹ́?"
Ẹ rí tán bá ṣe test láàárọ̀ látàn bá ti rí nǹkan kan, ẹ máa rí nǹkan, ẹ máa rí mọ̀ pẹ́yìn lẹ cause problem fúnra yín. Excuse, ẹ wá, ṣé kò gbọdọ̀ jẹ rice? Ṣé èèwọ̀ ni láti jẹ rice? Wọ́n ní ò gbọdọ̀ jẹ rice. Báwọn ṣe test fún páwọn ò rí nǹkan kan. Wọ́n ti ṣe 16 different tests tá à ń bẹ́lẹ̀ yìí ń pò lọ́wọ́. Wọ́n dẹ̀ fẹ́ ṣe test fún láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n wá ní ẹ̀tọ́ ẹ̀ ò jẹ nǹkan kan tó láta tàbí tó lépo, pé ẹ̀kọ́ látàrí pọ́n fẹ́ ṣe test fún, ògì lásán ló gbọ́dọ̀ máa mu. Bí ọba wa fi mọ́ínmọ́ín mu, kì í ṣe pé kó jẹ odidi mọ́ínmọ́ín kan, kọ́kàn jẹ́ bíi síbí mẹ́ta, síbí mẹ́rin kéékèèké, kò fi tatala kọ́ tán. So àwọn dókítà tí wàá ń sọ pé ẹ má wọlé, ẹ má fọn lélẹ̀ lò, ẹ má jẹ́ kí wọ́n lò tọ̀hún, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Now, ẹ má jẹ́ kí n gbà kókó yín, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọmọ Ògògó fúnra lára ẹ̀ yà kó tó di pé ilé ayé le o. All right, ẹ jẹ́ sáré kọ́kọ́ ka news tó wó tí mo rí. Taiwo Ògògó Hassan, veteran Nigeria actor, ó ti kú. Ògògó's daughter announced her father's ikú during an Instagram live session on Sunday. News earlier reported that the actor's daughter, Kira and Halima, disclosed the doctors diagnosed their father with cancer 3 weeks earlier. They appealed to Nigerians to help the family explore possible treatment options. Wọ́n sọ pé ẹ dáwó fún wa, a ní ìdí owó iye kan náà fẹ́ fi tọ́jú ẹ̀, torí pé wọ́n ti wá sọ wípé kí ló lóṣèlú yìí nípínlẹ̀ Ògùn yìí, màá rántí pé wọ́n máa take care ẹ̀, torí pé ọmọ Ìlaro ni wọ́n, ọmọ Ìlaro náà dẹ̀ lògògó. So now, pé wọ́n ní ìdí owó, àwọn èèyàn tí wàá wò ó pé owó ńlá kan bẹ lọ́wọ́ wọn, káwọn kàn sáré sáàbù wọn jẹ, káwọn sáré gán wọn jẹ, káwọn sáré extort wọn with any little things. They started calling bí ẹni Yayi, God bless you, torí pé Yayi ń fẹ́ tọ́jú ẹ̀ náà wá fẹ́ sọ family wọn dìjẹ́. Àwọn ẹni àìjírí èèyàn táì jí kò tí wọ́n rí gbogbo nǹkan gẹ́gẹ́ bí business, tínú wọn máa ń dùn sí ṣubú ọmọlàkejì. Ẹ̀ ṣe já rescue ọ̀nà kó wá dìgbà tá rẹ̀ bá yá káyẹ̀sẹ̀ máa sọ̀rọ̀ jáde. So Kira announced her father's death during an Instagram live session on Sunday. His colleague, Saidi Balogun, also confirmed the death in an Instagram post. Kira, who was visibly distressed and crying during the live session, said, my play live session here, said she wanted to return home after learning of her father's death. She said, and I quote, "Help me call my sister, my family, my daddy, Tiku. I want to go home. I can't believe this. I want to go and see my daddy before he gets buried." Painful. Balogun described Ogogo's death as painful and prayed that Almighty Allah will guide the actor to paradise. Inna lillahi wa inna ilayhi raji'un. You can rest now, my brother. Taiwo Hassan Ogogo. May Almighty Allah guide you through Al-Jannah. This is truly painful. Fáwọn àgbàlagbà, fáwọn èèyàn, fáwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá sọ wípé thank God, thank God you can rest now, wọ́n mọ̀ tó túmọ̀ sí. My lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣàìsàn tó jẹ́ pé ìnira tí wọ́n ń rí, ẹ tọrọ kú fún wọn. Ẹ jẹ́ kí n sáré sọ story kan according to Káyọ̀dé Adébóyè, a very good brother to me, tí n ò nírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ mọ́ láti jọ tí Káyọ̀dé ti kú, and látìgbà náà ni mi ò dẹ̀ ti lọ́rẹ̀ẹ́ mọ́. So a fẹ́ ṣe remembrance Olúgbénga Adébóyè lọ́dún náà lọ́hùn-ún. Káyọ̀dé wá ní, ah, ó sì wù mí kí n gbé flower lọ sórí bed wọn o. Àmọ́ á ní best idea ni kó jẹ́ ká lọ. Ó wá ní, ah, kí n má sọ̀rọ̀ lọ bí ó níyàwó wọn lè má jẹ́ kóun ó ṣe é, àmọ́ kàn kó ń bẹ̀.
Ìgbà tá a wá ń play orin Yínká Ayéfẹ́lẹ́, ó wá ní ah, pé Yínká Ayéfẹ́lẹ́ nìyí, pé nígbà tí ìnira pọ̀ fún dókítà Yínká Ayéfẹ́lẹ́, tọ́lọ̀ ò ní jẹ́ kí ìnira ó dé bá mọ́ láéláé. Pé sọ fún Bùrà Gbénga Adébóyè pé bọ́dá, ẹ bá ń sọ fáwọn dókítà ìkan fòun lábẹ́rẹ́ ikú, ìnira yìí pọ̀. Dr. Yínká Ayéfẹ́lẹ́ can testify to that. Bẹ́ẹ̀ èèyàn bá rí ìnira, everybody mọ̀ tó ṣe Yínká Ayéfẹ́lẹ́ ńgbà náà. Kọ́lọ́ má jẹ́ ó tún rí èbù ẹ̀yìn mọ́ láéláé. N ta sọ débẹ̀ ni pé ká ní wọ́n ti wá jẹ́ kí wọ́n fún lábẹ́rẹ́ nígbà náà, bó ṣe wá jẹ́ èèyàn lónìí, ìbò ní ìbá ṣe rí. Mo ní lásìkò òṣòro nu. Ó wá jẹ́ kó yé mi pé ńgbà tára Gbẹ́ngà Adébóyè ọ̀yá, wọ́n ní wọ́n fún un ní májèlé jẹ ni, wọ́n ní wọ́n fún un ní májèlé jẹ ni, àwọn àbúrò ẹ̀ lórí. And that is what he told me. Kì í sọ̀rọ̀ pé distance tàbí ẹnìkẹta. Wọ́n change fún Olúgbénga Adébóyè, wọ́n dẹ̀ ní kò tí ì gbọ́dọ̀ jẹun until after 30 days. Ó ní tó bá wà lẹ́gbẹ̀ẹ́ gbọ̀dá Gbénga, ó ní tó bá ń rí ìrora tí ń jẹ, kò gbọ́dọ̀ jẹun, kò gbọ́dọ̀ mumi. Tí bá ń pariwo pé ẹ fún mi lómi, ẹ fún mi lómi, ó láàánú rẹ̀ ọmọ sí ọ. Ó ní ìwọ tó bá sì fún lómi, àjẹpọ̀ fẹ́ pa nìyẹn. Mo wá ní kí ni bọ̀dá Gbénga ń jẹ, kí ni mu fún 30 days? Ó lóyin ni, òun ló máa wá oyin ògidì lọ sí sẹ́yìn. Kì í dẹ̀ ṣe pé àwọn ọ̀rọ̀ fún un lẹ́nu tí ó mú bí omi o, àwọn ọ̀tọ̀ lọ lórí ahọ́n kórè nǹkan pọ́n lásán ni. Mò ń try láti jẹ́ kẹ́ mọ ìnira táwọn èèyàn ń go through tí nǹkan bá ń ṣe wọ́n. Má fi kú yọ̀ọ̀yàn, má fàìsàn yọ̀ọ̀yàn. Ẹni tí ó kú, kò sẹ́ni tó tí ì márùn tí ó pa á. Ńgbẹ́ balẹ̀ elégbòogi lónìí, tẹ wá ń gbowó gọbọ ilé lórí $3,000, $2,000, $1,000 for what? Mélòó rú ẹ̀ wá ní kára o? Ọlọ́run wá sọ pé òun ò fẹ́ gbogbo wàhálà yín. Ọlọ́run sọ pé òun ò fẹ́, ó lóun ò fẹ́ fake life yín, fake product yín. Wọn ò fẹ́ gbèsè ayé ìkàtẹ́ ẹni tẹ́ fẹ́ sọ ẹni ẹlẹ́ni dìjẹ́, tẹ́ fẹ́ sọ family ń family di ìjẹ́. Ó lóun lòun ní, ó sì pe nǹkan ẹ̀ sọ́dọ̀. Gbójú ní nǹkan ọmọdé tí kún pín nísín, bó dàgbà yọ padà kú náà ni. Ojú ló kún ló ní nǹkan olóbì tí ń ka ìgbà wo la lu fóńtà ò ní jábọ́. Anybody bó ti wù ká dàgbà tó náà, á padà kú náà ni. Àwọn èèyàn dá pápápẹ́, jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọmọ Alhaji Taiwo Hassan Ogogo.
Fi fọ́lọ̀ pẹ̀lú fídíò tẹ̀sán yẹn. That was the video my big daddy saw, and on the group chat where we always have our discussion about daddy's health, I saw my cousin wrote something like, and my big daddy was asking them that ṣé táyé tí ń lọ ni. My big daddy and my daddy, we the children, we don't even know who they love more. We don't know if it is we or I be themselves. When I meet their children, it's too much. And my big daddy loves my daddy too much. That too. Ọmọ ìyá méjì nìkan. I don't even understand. Ṣé táyé tí ń lọ ni? That's why I wasn't even on. Everybody was calling me yesterday. I didn't want to pick it because I don't even want to check social media. I don't want to look at my daddy's picture. I was just reading their message and then I just left. I left the group chat. So at some point I turned off the Wi-Fi. I don't even want to see anything. Because my big daddy can break down. Who am I? Who am I? At the end of the day, they said whatever situation that we find ourselves, we should always say Alhamdulillah. I don't does not deserve this kind of thing. Ṣé táyé tí ń lọ ni is a lot. It's very deep.
I'm sure my big daddy is not okay. It's not fine. It's not fine. I don't know. I don't know how I will feel. I don't even know how I will see the world again. If anything happens to me.
Mo fẹ́ kẹ́ ẹ gbá àwọn ọ̀rọ̀ kan ni o.
Please don't think I'm here to ask for sympathy or anything. No, it's just how I feel. I came here to just cool off, but then I don't know. I'm so connected to my daddy. I think I'll be okay ever.
Òun ò tí mọ̀ pé bàbá òun máa kú lónìí o.
Bàbá rere ni bàbá mi. Ọlọ́run. Just wants the best for everybody. Just wants everybody to be okay. Some people are saying oríṣiríṣi. Some people are even trying to make money off us with this whole situation. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run now. Any small thing in Nigeria like this, ẹ fẹ́ make owó ni kò ẹ. Kàdákàdá díẹ̀díẹ̀. Ẹ gbọ́. Díẹ̀díẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ah. I not millionaires because you say we don't do money, you want ní pé kẹ́ wá gbọ́n wá gbẹ this one come and bring solution. Kìíní kan 1.5, kìíní kan 800K, Kìíní kan 5 million, kìíní kan $11,000.
800,000. $11,000. Irú oògùn wo ló ń tọ̀ mú bọ̀? Àwọn tó wá fẹ́ ṣiṣẹ́ abẹ́ ńkọ́, ìlú làwọn ó gbà? Kẹ́ ẹ wo bí ilé ayé ṣe cruel.
Kìíní kan $15,000. Ẹ̀yà ẹ jọ̀ọ́, kí ló dé? Díẹ̀ díẹ̀, $3,000. Àwọn àṣẹ o. Ó ga o.
Wow, fídíò yẹn pọ̀, but mo ti, can you imagine $11,000? Point tí mo fẹ́ mú jáde ń bẹ̀ nù. Àwọn èèyàn ń béèrè ₦1.5 million. Kí ni wọ́n mú wá? Kí wọ́n fi ṣe? Ta ló bá wọn ṣe? Láì gbódìdí èèyàn nú ẹ̀. $11,000, $5,000, ₦1.5 million. Ilé tó kéré jù tó sọ ní ₦800,000. Wọ́n sáré rí gẹ́gẹ́ bí avenue láti jẹun. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, lọ send voice note. Àwọn ò béèrè owó, káwọn kọ́kọ́ tọ́jú ẹ̀ náà. I was like, mi is a family ẹ̀ and I have no connection to him. I told them blatantly, I have no connection whatsoever to him. Ẹ reach out sáwọn family ẹ̀, kẹ́ ẹ lọ dánra wò ń bẹ̀. Òye tó yé mi ni wípé pásítọ̀ ó kú, àfa ó kú. Àwọn àfáà tí wọ́n ṣètò àdúrà kalẹ̀, kò sẹ́ni tí ó ju sáyé nù wọn. Àjò ara wa là ń ṣe. Ọlọ́run ọba mi wá lòun ọ̀gbá àjò. Ṣùgbọ́n kí lẹ̀yin rí? Torí fáwọn ní balẹ̀ kọ́ mọ́ gbẹbọ, ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kọ́ mọ́ gbètùtù, ó lè wá ní jàgbà kọ́ mọ́ ṣe lójú fìrí. Kí ni problem ta ni? The same problem ó ti wáyé pẹ̀lú oríṣiríṣi èèyàn lọ́dún 2005, ńgbà tára Olúkáyọ̀dé Adébóyè ọ̀yá. Mo pè kan nínú àwọn àǹtí ẹ̀ because Dúdú Heritage ti dára alẹ̀ lónìí. Dúdú wá wò wá lọ hospital.
Lọ́dún náà lọ́hùn-ún, ó fún Káyọ̀dé ní ₦50,000, ₦50,000 ọdún 2005. Ó gbọ́dọ̀ equivalent to ₦5 million nísìnyí. He gave me ₦5,000. Ó wá jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí o, owó la máa ní ìdí o. And I called one of our sisters, "Sister, ọ̀rọ̀ tó délẹ̀ yìí, owó la máa need. Ṣé ká sọ fáwọn èèyàn wa lórí rédíò, kò tí ì social media, kán mọ̀ bá wa polongo ẹ̀? Kò sẹ́ni tí ó gbòrúkọ Adébóyè tí ò ní mọ̀ pé ọmọ ìyá ọmọ bàbá Gbẹ́ngà Adébóyè ni. Wọn ò ní fẹ́ kí nǹkan kó tún ṣẹlù míì nínú wọn." Àǹtí yẹn sọ̀rọ̀ gidi lóòótọ́. Onídé oyè, ah, pé àwọn èèyàn sọ wípé ṣé family tiwa nìkan ni? Bàrà Gbẹ́ngà kú 2003, bá mi kú 2004, Káyọ̀dé náà ni tó ń ṣàìsàn yìí. Bàbá tó wá sọ pé a tó ń pariwo tí Káyọ̀dé, wọ́n sọ pé ṣé family tiwọn nìkan ni? Wọn ò gbọ́dọ̀ gbégbèsè kankan lẹ́yìn mọ̀lẹ́bí ẹ̀, because gbólóhùn kan náà ni wọ́n sọ àránṣẹ́ o, ń lọ́mọ tó owó tí ń gbà ń tó fẹ́ fi ṣe o. Ṣégbà tó yẹ kí àwọn ọmọ yìí ó pariwo síta ni wọ́n pariwo síta? Kí ni Alhaji Taiwo Hassan ń wò àtẹ̀bí tí kìnìún ọ̀hún fi kọjá stage one, tó kọjá stage two, tó kọjá stage three, tó wá dé stage four, tá ẹsẹ̀ wá jáde síta? Kí ni tí ó ṣẹlẹ̀ ń tó ṣẹlẹ̀ rí? Gẹ́gẹ́ bí ojú ìwòye tèmi, Alhaji Taiwo Hassan Ogogo is never a controversial person. Ó lè má jẹ́ trillionaire o, ó lè má jẹ́ billionaire o, kì í ṣẹni tí ebi ń pa, kì í dẹ̀ ṣẹni tó lè tọrọ. Ìṣòro tó wà ń bẹ̀ nìyẹn. Don't mention my name. Kẹ́ni kankan má tọrọ owó fún mi. I will be okay, I will be fine. Ó ti ń kó bójú, ó ti ń kó bámú tipẹ́tipẹ́. Àìsàn jẹjẹrẹ, many things ló lè ti tà lábẹ́lẹ̀ báwọn, látàrí pé má jẹ́ káwọn èèyàn gbọ́, má jẹ́ ń sọ fún èèyàn, mi gbọ́dọ̀ sọ fún èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé ló ti pàdánù ẹ̀mí wọn látàrí bíbò mọ́lé. Ńgbà tí wọ́n bá pariwo wọn síta, èkúrò ti tẹ̀yìn ní fàǹfà, aṣọ ò ní bọ́mọ yẹn mọ́. So Alhaji Taiwo Hassan kò jẹ̀bi, ẹbí ò jẹ̀bi. Bí wọ́n ṣe rí ni, ikú ló jẹ̀bi, àìsàn ló jẹ̀bi. Ṣùgbọ́n kí èmi àtẹ̀yìn ọ̀rẹ́ kọ́ díẹ̀ mú bọ̀ jáde kó ń bẹ̀. My own belief in this life ò ní wípé ẹni tí ìfà ò tọ́ sí ní pé ní àràmù o. Ẹ wọ́n sọ pé wọ́n tọrọ owó fún mi ni, wọ́n sọ pé mo tọrọ owó ni. Ẹ tọrọ ẹ, ẹ jẹ́ kí wọ́n tọrọ ẹ. Ńgbà tí mo bá lè live, tẹ́mi yẹn ò bá tí ì bọ́, kí n jẹ́ kí wọ́n kọ́kọ́ ṣáájú mi ná. Ibi tí ọ̀kánjú ẹni bá so sí láti kà o. Torí oore la ṣe é ṣìrègùn. Àwa kan ń bẹ tá a máa ń di kéèyàn ó ṣìrègùn lé wa lórí. Nínú oore ni ìrègùn wà. Bó oore bá fẹ́ wọgbó ńlá fìrègùn fà á padà. Wọ́n ní dókítà sọ pé ọ́sà ló ní, bóyá níbẹ̀rẹ̀, bóyá níbẹ̀rẹ̀ nìyẹn. God bless you, sir. God bless you, ma. Bóyá níbẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yin daddy àti mummy mi, kò sí nǹkan kékeré tí wọ́n ń pè ní àrùn tàbí àìsàn tó ṣe é bò mọ́ra, tó ṣe é dákẹ́ mọ́lé fún. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní bò mí mọ́ra kí n pa ọ́ díẹ̀díẹ̀ làrùn ń wí, tú mi síta kí n fi ọ́ sílẹ̀. Ńgbà tán wá padà tú síta, everybody wá bẹ̀rẹ̀ sí ní forí gbárí káàkiri. Everybody, everybody.
Ni wọ́n ń sáré, Ògògó ò gbọ́dọ̀ kú, Ògògó ò gbọ́dọ̀ kú. Lẹ́yìn àwọn ọmọ Ògògó, Alhaji Yinka Quadri ni ó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Kì í ṣàwọn àtàwà lórí social media. Orí ń fọ́ mi mo ṣe wà yìí, ṣùgbọ́n tí ẹ díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn. Àwọn ọmọ Ògògó ni ò ní rógògó mọ́. Àwọn ọ̀rẹ́ Ògògó ni wọ́n máa miss àlàfo ẹ̀. Ògògó ò ṣe é replace. You can't replace such person. No, kò possible. Wọ́n replace irú wọn, kò ṣe é replace. Ayé ẹ̀ máa ṣòfò. Láìsí mi ọ̀rẹ́ mi ọjẹ́, láìsí mi ọ̀rẹ́ mi mú ọ̀ ń bẹ láyé ni wèrè ní wíbẹ̀. Irọ́ o. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tó yẹ pé bí wọn ò bá sí láyé, èèyàn ní débi tí ń lọ. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tó yẹ pé bí wọn ò bá sínú ayé èèyàn, inú ayé èèyàn máa mẹ́hẹ. Go and sit down. Láìsí ọ̀rẹ́ rẹ, o lè má jẹun. Kì í ṣe tó bù sẹ́nu ni wọ́n ń pè lóúnjẹ. Oúnjẹ àjẹdálẹ́ ńkọ́? Ọ̀nà tí ó fi hàn yẹn ńkọ́? Nǹkan rẹ tí ó rí tí ó pè yàn sí ńkọ́? Àti Taiwo Hassan àtàlájà Yinka Quadri, wọ́n mọ bọ́n ṣe ń vouch fúnra wọn, wọ́n mọ bọ́n ṣe ń defend ara wọn, wọ́n mọ bọ́n ṣe ń protect ara wọn, wọ́n mọ bọ́n ṣe ń source fúnra wọn. Mi ò bá wọn gbé, ṣùgbọ́n mo gbọ́ láwọn ibì kan, kò síbi tẹ́ ẹ ti pé Alhaji Yinka Quadri ságbo eré tí ò ní béèrè pé sẹ́ẹ̀ ní role fógògó ni. Mo sọ bí like play like play pé ńgbà tá a lọ sí stage play lájà sẹ́ni Kútọ́nù, Alhaji Taiwo Hassan Ògògó, Alhaji Yinka Quadri àti Mama Rainbow ní star tá a jẹ tá a jọ lọ. Wọ́n máa ń béèrè fúnra wọn ni. Bí ẹ bá fẹ́ ṣeré, àwọn méjèèjì ó béèrè lọ́wọ́ yín pé sẹ́ẹ̀ ní ìdí ìyá ni. Mama Rainbow ni first person tí wọ́n máa kọ́kọ́ refer yín sí. Bẹ́ẹ̀ bá sì pé Mama Rainbow ṣeré, Mama Rainbow ó béèrè lọ́wọ́ yín, Ògògó ńkọ́? Yínká ńkọ́? Sẹ́ẹ̀ ní role fún wọn ni. That is life. Àwọn àtẹ̀yìn wọ́n máa bára wọn jà, wọ́n géra wọn jẹ. But lo and behold, láì wí fẹ́nì kankan, without any intervention, wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn. Yínká Quadri àtògògó gbọ́dọ̀ jà. Wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn tòótọ́, ṣùgbọ́n wọn ò fààyè fálàgàtà láti bá wọn dá síjà. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn bí nǹkan mìíràn ni. Sọlájì Yínká Quadri ló máa mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, àwa kọ́. Àwọ̀ kẹ́dùn àfẹ́ tó bá kàn fẹ́ pretend, àbí ó bá kàn fẹ́ kàrámọ̀, àbí ó bá kàn fẹ́ package, á dàrò, á yọ̀ǹda. Ẹ̀gbọ́n mi kú ní last year, tó jẹ́ ẹ̀gbọ́n mi gangan. Mo rí ìyàwó wọn ní ká bá wọn dúpẹ́ pọ̀ lọ sinmi. Ẹ̀gbọ́n mi gan, the same blood. Àìsàn rẹ̀ le débi pé ó ń bọ̀ láti Amẹ́ríkà, ó ń mú dókítà bọ̀, kéèyàn sanwó plane dókítà bọ̀ láti Amẹ́ríkà. Ó ní mo fi mọ̀ wípé tó bá yẹ kó o lo oògùn ní 12:00, ò gbọ́dọ̀ lò ní 12:01. Àìsàn tí wọ́n ní mo fi mọ̀ bẹ́ẹ̀. Ìyàwó wọn ò sunkún mọ́, ó ti sun tójú ẹ̀, ojú ẹ̀ ti fẹ́ fọ́ dànù. Ó ní kábò ń dúpẹ́ pé Láolú lọ sinmi. Ọmọ bàbá mi ni o. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé tí n bá máa pè wọ́n láti last year yẹn, ó ti lé lọ́dún kan o. Everybody náà ló mọ̀ lórí social media torí mo post ẹ̀. Ó ti lé lọ́dún kan. Tí n bá fẹ́ pè ìyàwó wọn, kò gbọ́dọ̀ jẹ́ kan péré lọ. À ń bọ̀sìn bọ́sìn níyà yà Ògògó, ọ̀nà jìn síra wọn. Èmi ò sínú ẹni tí mo ń package. I am very very straightforward, factual and direct. Ṣùgbọ́n àwọn ọmọ Ògògó, family Ògògó, Alhaji Yinka Quadri, Délé Òdúlé, Jídé Kòsọ́kọ́, Ọdún Fakakos, Abilanre, àwọn tí wọ́n mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo wọn tí mo dárúkọ ọ̀hún, òun náà ni mò ń kí pé wọ́n kú àtẹ̀mọ́ra. Ẹ̀ní rí àyọkú mọ́, ẹ̀ní rí àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run.
Ó dùn àwa náà. I swear to Almighty God, orí ń fọ́ mi, ẹkún àsúnnù wọ́n ń pè bẹ́ẹ̀. Because n tó kọ́kọ́ wá sẹ́mi mi náà ni pé so máa yìí náà tún ti lọ. Ọ̀kín ti gbé ẹwà rẹ̀ wọ kòtò, ọ̀kín ti gbé ẹwà rẹ̀ lọ. Olùjọ́sìn bíi Alhaji Taiwo Hassan ò sí. Èmi ò ní láti báyàn gbé. When I move to you for few minutes, few hours, màá rí ìdí ẹ látòkè délẹ̀. I will know the kind of person you are. And ọ̀rọ̀ táwọn èèyàn bá tó súnmọ́ ẹ bá ń sọ lọ́tún lọ́sì, èmi máa observe ni. Bógògó ṣe máa ń sọ̀rọ̀ nù fíìmù yẹn, gently gently, nature ẹ̀ nu. So kọ́lọ̀ ń bá wa dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀, kọ́lọ̀ mí ìpẹ́ burúkú kù lójú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kú ńlẹ̀ yìí tó fẹ́ẹ́ dàbí ẹni pé ká bá kú. Bá mi kú, mi ò sunkún. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ kú, ọjọ́ 3 mo lò. Gbogbo ìrìn àjò pé wọn ó sìnkú ẹ̀, wọn ó gbókú ẹ̀, àjọrìn ni. Àwa àti èbó lájọ sí candle night ní Radio Lagos. Èbó fẹ́ forí kó candle, èbó òyìnbó ọjọ́ má fi orí jóná pẹ̀lú candle. Àjọ débi wọn tẹ̀ Gbénga Adébóyè sí ni, àjọ sìnkú ẹ̀ ni. Ògògó kì í ṣe ẹranko kékeré nínú igbó, kì í ṣẹja bíntín lálẹ́ odò, ẹja ńlá lọ lómi. Àjànàkú lọ níjù, irin ṣubú kò lè dìde. Gbọ́ Ọlọ́run nínú àánú ẹ̀. Báwa dáwọ́ ibi dúró, àbẹ́ ẹ̀rọ Ọlọ́run alápàdúpẹ́. Ká lóyìn ká ní Ògògó mu ọtí, á lọtí ẹ̀ ló ti pọ̀ jù. Ká ní mu sìgá, wọn ní kò lè mọ̀ ní kánsà, sìgá ní ó ti pọ̀ jù, fi kánran kan ní. But can you now see God? Ṣe ẹ̀rọ Ọlọ́run bí? Kò mú gbórí, kò mú sìgá rí, kì í mutí. Ògògó ò sì fẹ́ràn obìnrin. Bó bá jèmi ni mo rẹwà bí Ògògó, ń dò pẹ́tẹ́. Reality ni. So like I said, gbogbo ẹ̀yin ọmọ Ògògó, Ọlọ́run nìkan fúnra lára ẹ̀ ló lè tún yín nínú. And I love something about your life. You are all olùjọ́sìn. Ògògó wálé ayé, ó ráyé wá o, ó wá rọ́mọ bí, ó sì tún rọ́mọ tọ́. Arápẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ rẹ̀ yá orí wọn tọ́. Ogun ńlá tí òbí lè filẹ̀ náà nù, kọ́wọ́ ẹ̀yìn wò kó rí i pé àwọn ọmọ tó ń filẹ̀, ìlànà tó ń tọ̀ ni wọ́n tọ̀. Kò pọn dandan kan ṣeré orí ìtàgé, they are all doing well ńlànà tiwọn, but they are all cool as their father. Wọ́n wà very very intelligent. Ayọ̀ every òbí nìyẹn. So my lovely sisters, àánú Olódùmarè ò ní fi sílẹ̀, Ọlọ́run ó dúró tì yín. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, olùjọ́sìn ní yín, ọ̀dọ̀ rẹ̀ lá padà sí. Ọgbọ́n òkan, ìmọ̀ ọ̀kan, ìjọ tí mo máa jáde láyé náà mo máa jáde láyé. Bóyá àwọn dàgbà, bóyá àwọn ní dàgbà, I don't know, I don't know. Kò sẹ́ni tí òwú kó wọn pẹ́ láyé. Ọmọ tán bí tó kúnjọ́ kejì ńkọ́? Àwọn èèyàn kan lọmọ ọmọ wọn fẹ́ graduate ọmọ tí mọ́tò pa. Ògògó òjóná kú, mọ́tò ọ̀pá, kò ní jàǹbá ọkọ̀, bàálù ọ̀já mọ́. Kádàrá ló kò, àákó Ọlọ́run ló tó. Ó tètè sọ o, kò tètè sọ o, bọ́lọ́n bá pé àákò yìí ni bó ṣe rí nìyẹn. So gbogbo ẹgbẹ́ òṣèré orí ìtàgé pátápátá, TAMPAN ní, ANTP ní, igbá ní, àwo ní. Náà yẹn wá sọ pé àkíní sàwọn òṣèré orí ìtàgé iná bọ́ọ̀ lè yẹn ṣe ń kú bàmá ní ẹ shut up. Gbajúmọ̀ ni wọ́n lọ́jẹ́ kọ́ ọmọ èèyàn ti kú lónìí dáadáa. Èèyàn kú the same time tó Gògó dágbére fáyé. Àwọn èèyàn ti kú láàárọ̀ kó Gògó tó dágbére fáyé. Ògògó la mọ̀ ní torí pò nìràwọ̀ ń bẹ̀.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ó ṣe eré orí ìtàgé nǹkan nǹkan rárá o. A kò ló tó ikú sọnù bí ikú Gbẹ́ngà Adébóyè àti Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ kò pé méjì. Ẹ̀rírú ẹ̀rí, same date náà jọ dágbére fáyé. Wọ́n dàgbé Gbẹ́ngà Adébóyè kú, Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ náà kú lọ́dún kan sí i, Kọ́lá Ọláwuyì náà kú lọ́dún kan sí i, ṣùgbọ́n Gbẹ́ngà Adébóyè àti Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ, same date, April 30th. Àjọ ń ṣe remembrance àwọn méjèèjì papọ̀ ni látọdún tán ti lọ, since 2004, 2005. Báwọn èèyàn bá sọ wọn á ní bóyá mo lẹ̀ ń bì kan ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ó wà coincidence. Ọjọ́ tí kò pa wá, ẹnìkan kan mọ̀ ibi tí ó pa wá sí òye èèyàn, irú ikú tí ó pa wá òye èèyàn, ẹni tí kú kàn kò sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n ilé ìtọ́ sátìn, gbogbo ẹni tó wá sáyé ní ọ̀lọ́ àlàkejì. Àánú Olódùmarè ní fi gbogbo wa lẹ̀ o, àní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo ẹbí Ògògó, gbogbo ẹ̀yin alájọ iṣẹ́ pọ̀, gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin ọmọ, lágbára Ọlọ́run, Ọlọ́run ó tù yín nínú. Ọlọ́run ní sekú ẹ̀ ló ń fà á. Gbogbo ibi tó ga tó ga, gbogbo nǹkan rere tó yẹ kẹ́ ẹ ṣe ńgbà tí bàbá yín wà láyé, Ọlọ́run nítorí pé kò sí ń bẹ̀ kó wá fa owó oore yín sẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ gẹ̀ ní gàgà lálá.
Báyìí lọ, ó dàbọ̀.